Kájọ sọ́kò yíra wa, kí gbogbo ọmọ Yorùbá mọ̀ wípé ìgbé ayé tá à ń gbé nínú Nàìjíríà kì í ṣe ìgbé ayé tó dára. Àti gbogbo ọmọ Yorùbá tó bá ti mọ̀ pé ọmọ Yorùbá ni ẹ́, mo fẹ́ kí gbogbo àjọ máa mọ̀, kájọ máa wò lórí wa wípé ìgbé ayé ẹrú là ń gbé. Ẹ bá wà nínú iṣẹ́ ìjọba, kó jẹ́ iṣẹ́ aládàáni títí yín lẹ dálẹ̀, lọ́nà kan tàbí ọ̀nà kejì, ẹ mọ̀ wípé ìgbé ayé tí Yorùbá ń gbé nínú Nàìjíríà, ìgbé ayé ẹrú ni. Ọ̀nà wo la lè fi gbà la lè fi kúrò nínú ìgbé ayé ẹrú àti ìjẹ ẹrú? Òun náà ní ká ṣera wa lọ́kàn. Ògo tó sọnù lọ́wọ́ àwọn bàbá wa lọ́jọ́ tó ti pẹ́, ká wá ọ̀nà bá ṣe máa gbògo náà padà, kí ìran Yorùbá bá lè rí ayé gbé, ká má bàa ṣerú ẹgbẹ́. Àwọn bàbá wa tá à ń wò gẹ́gẹ́ bí bàbá, tá a rò pé ó yẹ ká fẹ̀yìntì, ká fẹ̀yìntì wọn, tí wọ́n fi gbogbo ara wọn ṣe kìkìdá ẹ̀gún. Àwọn bàbá wa tá a rò pé ó yẹ ká máa fọ̀rọ̀ lọ, tí wọ́n wá di aláròkiri ńkọ́? Ìyẹn nípa gbọ́dọ̀ múra wa gírí, ká ní ìpinnu tó dára pé a gbọ́dọ̀ bọ́ kò lóko ẹrú yìí. Ah, mo ní bàbá mi máa sọ wípé ohun rẹ̀ yìí fẹ́ kàn ṣe òun, ènìyàn ló máa sọ wípé dandandan mo fẹ́ ṣe rere. Tí Yorùbá bá ti mọ̀ pé a fẹ́ rí ayé gbé, a ó ní ìpinnu rẹ̀ lọ́kàn, torí pé Nàìjíríà ò fẹ́ kí ìran Yorùbá rí ayé gbé. Mo bí ọ̀rọ̀ yẹn ṣe ọ̀dọ̀ ọ̀rọ̀ bí ìbẹ̀rẹ̀ fún ìkíni, fún ìgbaniníyànjú lórí ètò ìtàlẹ̀. Mi ò fẹ́ pẹ́ púpọ̀ torí alárìnyọ̀ Yorùbá láàrin ní mí. Mo kí yín lórúkọ bàbá Professor Banji Akíntóyè, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá. Mo forúkọ àrólé Oòduà, àrólé Awólọ́wọ̀, mo fi kí yín. Bàbá tí ìran Yorùbá ń gbé ní pé kí ìran Yorùbá báyìí. Mo forúkọ bàbá yẹn kí yín l'Amẹ́ríkà, ní London, ní Canada, tó fi dé Russia, tó fi dé Europe, gbogbo Europe land pátápátá, tó fi dé Japan, dé China, pé àjíǹde ara yóò máa jẹ́. Mo kí yín lórúkọ olóyè ṣe Sunday ọmọ Adéyẹmọ, kàkà kí Olódùmarè àtúwọ̀n ká níbi tán gbé dáná rọ, ọmọjọmọ lọ Yorùbá land, ààrẹ akéwì jẹ gbogbo ilẹ̀ Yorùbá, pé aburú ò ní ṣẹlẹ̀ sí yín, aburú ò ní wọlé tọ̀ yín, ẹ ní rìnà kó aburú, pé báburú bá ń lọ níwájú ẹ̀ ní bá, pé bó bá ń bọ̀ lẹ́yìn kò ní bá yín. Mo forúkọ bàbá yẹn sọ fún yín pé àgbàrá yìí fòkòtò, pé eré ayé yìí ò ní fọ yín o. Gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, níbi tí mo jókòó sí tí mo ti ń rò ó, lèmi náà wá ń rò wípé àwọn bàbá wa máa wá ń pòwe kan, wọn á ní bò lọ̀bọ ṣe tí nà kí ò ṣe, àbí bẹ́ẹ̀ kọ́? Àbí bẹ́ẹ̀ kọ́ lẹ́yìn àgbààgbà ilẹ̀ Yorùbá ṣe máa ń wí tẹ́ ẹ̀ ní bò lọ̀bọ ṣe sórí tí nà kí ò ṣe. Òun náà lèmi náà wá rò papọ̀ ni mo wá wò ó, mo rò lọ síwájú, mo rò lọ sẹ́yìn, mo wá béèrè lọ́wọ́ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ̀ka lẹ́sà, the aṣíwájú of Lagos, the Jagaban, ẹ̀ka lẹ́sà, ṣé àlàáfíà lẹ́wà? Ẹ kú iṣẹ́ ìlú. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ìbéèrè lọ́wọ́ yín ni. Ìbá ti jà wá lálẹ́ ìsà sísọ láti jẹ́rìí náà kí ti jà n tí ò yé àwa ọmọ yín, ìgbà ayé tá a gbé tí ó rọrùn làwa ń complain fún yín pé tó bá lè ṣe é ṣe tí Buhari tó fi àgàtà ìjókòó sí yẹ tó fi tẹ́ ìran Fúlàní lọ́rùn, ó yẹ kí wọ́n lè tẹ́ ìran Yorùbá lọ́rùn. N tí ìran Yorùbá ń béèrè kẹ́ fún ìran Yorùbá. Tó bá jẹ́ pé lóòótọ́ ojúlówó ọmọ Yorùbá ni, tó jẹ́ pé látòkè désàlẹ̀ yín Yorùbá ni, ẹ̀jẹ̀ tí ń ṣẹ̀ lára yín Yorùbá ni, omi tí ń ṣẹ̀ lára yín sà Yorùbá ni, òun ló mú wa béèrè ìbéèrè tí mo fẹ́ béèrè lálẹ́ yìí. Ìbéèrè tí mo dẹ̀ fẹ́ béèrè lálẹ́ yìí sà, wọ́n kàn lò mí gẹ́gẹ́ bí ohun gbífọ́ ní níṣẹ́ náírà mi wá, èmi kámọ̀ rárá mi o. Gbogbo ọmọ Yorùbá ló rán mi wá sà, lókùnrin lóbìnrin, lọ́mọdé lágbà, wípé sà, báwo ni Fúlàní ṣe sorí tí ìran Yorùbá ò ṣe sà? Báwo ni Fúlàní ṣe sorí sà tí ìran Yorùbá ò ṣe? Báwo ló ṣe jẹ́ pé òfin Nàìjíríà tó fi jẹ́ pé ìran Yorùbá nìkan ní gbá mọ́lẹ̀, ní gbá nìkó lójoojúmọ́ sà? Báwo ni Fúlàní ṣe sorí tí àwa ọmọ Yorùbá ò ṣe? Ó ṣe wá jẹ́ wípé omi ìtura ní Nàìjíríà ń bù fún Fúlàní, tó ń bu omi ìkorò fọmọ Yorùbá sà? Ẹ̀yin náà bá wa rò sà, ìbéèrè ni tá a dẹ̀ nílò ìdáhùn, torí tí ìran Yorùbá bá sọ wípé alúbàtà yìí dání, alúbàtà ṣe kí ni kì í dání, pé èyí tá a ṣe nínú Nàìjíríà ó tó gẹ́.
Ẹ jẹ́ kó ní kálukú kẹ́kọ̀ọ́ ìyá ẹ̀ lọ́wọ́, kó ní kálukú ọmọ yorùkọ bàbá ẹ̀ sà, pé ìyà tá jẹ nínú Nàìjíríà ó tó sà, tí ọ̀pọ̀lọpọ̀ ìyà tí ọmọ Yorùbá jẹ tó wọ̀n sí yín gedegbe tẹ́ ẹ rí, tẹ́ẹ̀dẹ̀ ń gbọ́, ṣùgbọ́n torí pé tẹ́ ẹ wá lọ́dọ̀ àwọn Fúlàní, ẹ di ojú yín, ẹ wá kó pàkọ́ sí ìran Yorùbá kẹ́ má bàa gbọ́ ìgbé Yorùbá. Ìbéèrè táwa ń béèrè sà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti gbogbo senators, gbogbo representative, gbogbo House of Assembly, State House of Assembly, all the governors, gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá làwa ń béèrè lọ́wọ́ yín sà, pé báwo ni Fúlàní ṣe ṣe orí tí ìran Yorùbá ò ṣe sà? Ọmọ ọlọ́mọ làárẹ̀ níṣẹ́ ẹdẹ tòrútòrú. Ìbéèrè ní sà, tó dẹ̀ yẹ kẹ́ ẹ bá wa sọ, torí kò yé wa ní èrè ìdí tí mo fi ń béèrè. They declare Sunday Igboho wanted torí pé ó ní ẹ má pa ìran Yorùbá mọ́. Bá tẹ̀ jẹ́ pé ẹni tẹ́ ẹ lò tàbí tó lò sà láti lè declare Sunday Igboho wanted is a Fúlàní man tí wọ́n dẹ̀ ní mission sà. Ẹ lè sọ wípé ẹ gbọ́. Inú mi dùn kó orílẹ̀-èdè náà lẹ́wà ń gbà yẹn lọ, tí Fúlàní ń pa lókè Ògùn, tẹ́ ń pa lógùn, tẹ́ ń pa lọ́yọ̀ọ́, tẹ́ ń pa lẹ́kìtì, tẹ́ ń pa lóńdó, tí wọ́n gbilẹ̀ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, tí wọ́n ń bẹ́ orí ọmọ Yorùbá bí ìgbà tẹ́nìyàn bá bẹ́ ajá sógun. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ wà nínú ìgbà yẹn o. Oníṣẹ́ bàbá, ẹ wà nínú ìgbà yẹn. Bàbá àwọn ọmọ kékeré Bísí Àkàndé, ẹ wà ní ìlú yẹn, ẹ wà ní ìlú náà nígbà yẹn sà. Ẹ wà ní ìlú yìí nígbà yẹn sà. Ẹ ṣe bíi pé ẹ̀gbọ́n ẹ̀ sọ kankan sà. Ìgbà tí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣàjáde síta, tọmọ Adéyẹmọ ń rìnrìn àjò yẹn káàkiri, tó ń ṣe awareness pé ìtẹ́pàwá ó tó gẹ́, tí àwa pè ní ìfẹ̀hónúhàn. Bàbá mi, lóòótọ́ ẹ lè má ní kankan ṣe pẹ̀lú ọkọ̀ olóyún. Ẹ gbọ́ nígbà tí wọ́n pa ọkọ̀ olóyún pé àwọn Fúlàní ló pa. Ẹ gbọ́ nígbà tó pe Àlàájà nílé epo. Brọ́dà wa tó wá láti ìlú òyìnbó, Dr. Abọ́dẹ̀ ẹ̀ Aboròdé, ẹ gbọ́ nígbà tó pàṣà kátó release òkú bàbá yìí, wọ́n tún gba 4 million kátó release òkú ẹ̀. Ara tó gbé Sunday Ìgbòho jáde síta nìyẹn pé ẹ má pa wá nípakúpa mọ́, enough is enough. Tó bá jẹ́ pé ẹ máa pa wá bí ẹni pẹ́rán ni, ẹ jẹ́ kí ìran Yorùbá máa lọ láyé wọn. Tó bá jẹ́ pé ìbágbé papọ̀ wa, ìṣe papọ̀ wa, ìjẹ́ orúkọ papọ̀ wa ní ọmọ fìyà jẹ́ Yorùbá, ẹ jẹ́ kí Yorùbá ó máa lọ. Tó bá jẹ́ wípé ìbáṣepọ̀, ìbágbé papọ̀ wa ní ọmọ mú ìran Fúlàní máa pa, ẹ jẹ́ ká máa lọ. Adéjẹ́ without any ìbọn ṣakabula lásán wọn ò gbé dání. Adé pàdé àwọn ọlọ́pàá lọ́nà àpẹnikẹ́ni. We did not attack anybody because we want peace. Everybody know Yorùbá as a peaceful makers to accommodate. Bó tẹ̀tẹ̀ pé accommodation, accommodate, ìkó yànmọ́ra tí ìran Yorùbá kó yànmọ́ra ló di ogun sínú ayé wa lénìí. Àwọn ìwà tá a jogún lọ́wọ́ àwọn bàbá wa àti gbarúlú àti àṣàpàmọ́ra, wọ́n wá sọ ayé wa di àdàlú, wọ́n wá ń da ayé Yorùbá rú. Sunday Igboho did not owe any God. Àṣẹdáàdì ní Ìbàdàn sà, àwọn ọlọ́pàá ò fẹ́ ká ṣe pé wọn ò ní jẹ́ ká lo màpọ̀ inú màpọ̀ yẹ bí Yorùbá ṣe jẹ́ alálàáfíà tó, pé ká má máa disturb àwọn tó ń rìn káàkiri. Ẹja lónú màpọ̀ tó jẹ́ pé owó bàbá wa, owó àwọn bàbá wa l'Awólọ́wọ̀ fi kọ́, tó jẹ́ pé màpọ̀ 100% belong to the Yorùbá race. Wọ́n ní rárá, kò sáyè kẹ́ lò ó làbá fọ́ sójú títì. Ọ̀rọ̀ yẹn wá dàbí ìgbà tí wọ́n bá ní ọ̀tá léèyàn bá re, àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí joy. A kúrò ní Ìbàdàn, ó di Ogun State. Ti Ìbàdàn, bí ènìyàn ṣe pọ̀ tó ní Ìbàdàn sà, wọn ò túnú ẹyọ kan lára ẹnikẹ́ni, wọn ò tẹ ẹnikẹ́ni mọ́lẹ̀. Eré àníyàn yẹn náà la gbé wọ Ògùn.
Ariwo wípé ẹ má pa ìran Yorùbá mọ́. Ẹ̀yin ìyá wa, tó bá jẹ́ pé wọ́n máa pa wá lọ́nà oko, tí wọ́n máa yọ pọ́nrán sí àwọn ìyá wa, àwọn ìyá tí wọ́n ti dókó gbẹ̀yìn tó ti lé lógún ọdún, lọ́gbọ̀n ọdún, tí àwọn ọ̀dọ́ Fúlàní máa pàdé wọn lọ́nà oko, tí a kí pọ́nrán bá àwọn ìyá oníyà lábẹ́. Enough is enough. We don't want it to happen again. Tẹ́bá ti fẹ́ gbà wọ́n mọ̀, wọ́n ti ní orí ọ̀fẹ́ láti gba agbára mẹ́ta tí ìran Yorùbá ní. Agbára ẹyọ kan tó kù, agbára mẹ́ta tí Ọlọ́run ọba mi fún ìran Yorùbá. One of the professor bàbá yẹn is now 98 years. Pé kí n lọ wo káàkiri àgbáyé, ẹ̀yà ní orílẹ̀-èdè tó bá ti ní mẹ́tẹ̀ẹ̀ta yẹ, wọ́n máa ń tayọ lágbàáyé ni. Tọ́lọ́run dẹ̀ yọ̀ǹda mẹ́tẹ̀ẹ̀ta fún ìran Yorùbá: seaport, education and agriculture. Wọ́n ti gba seaport lọ́wọ́ Yorùbá. Bẹ́ẹ̀ dé seaport wa lẹ́nìí, àwọn náà lè máa bá bẹ̀. They dominate everything. Education wa, wọ́n ti dorí ẹ̀kọ́ dò pé ṣé ẹlẹ́mọ̀wé kà ní ìgbà tá a bá jẹ́ kí ìwé yẹn wúlò fún yín mọ́. The remaining one tó jẹ́ agriculture tí wọ́n ò rí gbà látijọ́ yìí, ogun ẹ̀ làwọn ń jà lọ́wọ́ yìí. Òun náà fi lọ́ yọ pọ́nrán sí àwọn ìyá wa lọ́nà oko, náà fi lọ́ pa àwọn àgbẹ̀ wa lọ́nà oko, náà fi lọ́ ba èrè oko wọn jẹ́. That is what makes Sunday Igboho came out, and he did not hold any gun. Ọmọ Adéyẹmọ òwò kò gbé ìbọn dání. Àṣírí àníyàn yẹn lógùn State àti aṣọ ẹnikẹ́ni mọ́lẹ̀. Àwọn ọlọ́pàá wà ńbẹ̀, they can testify to it. Eré àníyàn yẹn náà bá dé Ọ̀ṣun, Ọ̀ṣun náà tún lárinrin bẹ́ẹ̀ náà dé náà ṣe lóńdó, tòǹdó náà tún gbà yìí sà. The rally lead by Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, tá tún máa sọ fún àwọn tó tẹ̀lé lẹ́yìn nígbà tí crowd bá pọ̀: ẹ má bá ọlọ́pàá jà o, ẹ má bá army jà, civil defence, ẹ má bá wọn jà. Ìyà tí àwa ń jẹ làwọn náà ń jẹ, ọjà tí àwa ń rà làwọn náà ń rà. Bí àwọn ṣe pariwo pé ẹ má pa family wa yìí, wọ́n pa family wọn náà. So we did not see ọlọ́pàá, civil defence, DSS as an enemy. What we are saying that we can't stop it, we can't keep quiet that we will allow the Fulani to continue killing the Yoruba race. Ní ọ̀nà àlàáfíà làwọn bàbá ní kágbègbà àtẹ̀jáde síta. Abẹ́rẹ́ àníyàn yẹn dé Ondo State. Ondo, wọ́n gbàgbọ́ lọ́wọ́ ọlọ́pàá. Ìgbòho ló wò fẹ́ ẹ dá padà. Àwọn tó dẹ̀ ń tẹ̀lé Ìgbòho lẹ́yìn, wọ́n gbà sí lẹ́nu lójú ẹsẹ̀ náà, dá ìbọn yẹn padà. Tí ẹni tó jẹ́ commissioner of police ní Ondo State that time tó tún gbé òṣùpá káde fún Sunday Ìgbòho pé òun ò rí kí èrò kó pọ̀ lẹ́yìn èèyàn bó ṣe pọ̀ lẹ́yìn Sunday Ìgbòho, tó dẹ̀ lè control wọn, tó máa sọ̀rọ̀ fún wọn tí gbogbo wọn dẹ̀ máa gbọ́, because that time every one of us, we are tired for the killing ní Yorùbá land. Abẹ́rẹ́ àníyàn yẹn wọ Èkìtì State, the greatest rally tí ò ṣẹlẹ̀ rí ní ilẹ̀ Yorùbá. Kò sí tó kàn pẹ̀lú Nàìjíríà. Wọ́n máa tẹ̀ yẹn pa bí èrò ṣe pọ̀ tó sà, bí èrò ṣe pọ̀ tó, a gbọ́ pé èèyàn kan wọ́n tẹ̀ pa tàbí wọ́n dá apá èèyàn. Ìyẹn ní Sunday Ìgbòho múra pé òun gbé bọ̀ lẹ́kọ̀ọ́, tí Buhari ní pé kí wọ́n lọ pamọ́lé. Ẹ̀yin bàbá wa, ẹ máa gbọ́ o, kò sí lè tẹ́ ẹ mọ̀ sí o, ẹ̀ ń gbọ́ sí o. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn bàbá wa wọ́n lọ́wọ́ ń bẹ̀. Orí kó ọmọ Adéyẹmọ yọ. The following day they declare Sunday Igboho wanted. Kó pa yan o. Iṣẹ́ tó gbé dání ni wípé kí ìran Yorùbá náà bá lè lálàáfíà. Wọ́n ń lo ògo ní ọ̀run, wọ́n ń lo ògo ní ìsà òkú, kí ìran Yorùbá má tẹ̀ wáyé asán, ká má wàdà yé wá wòrán, ká má tẹ̀ wá di ẹrú Fúlàní fún lórí ilẹ̀ bàbá wa, ká má tẹ̀lé tatú tẹ́lẹ̀ ń ta ayé Yorùbá mọ́lẹ̀, tàdẹ̀ ń dákẹ́, tàdẹ̀ ń wòrán. Ohun tí Sunday Igboho jáde síta ni ẹ pé we must secure the Yorùbá land. Tó bá jẹ́ pé pípa náà máa pa wá, it is better for us to secure the Yorùbá land. Buhari declare wanted. Ohun tó dún ọmọ Adéyẹmọ rí ní Kútọ́nù, tí ò bá jẹ́ pé Ọlọ́run ń bẹ lẹ́yìn ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ nínú yìí bá ti gbàgbé ẹ̀. Ibi tí mo ń lọ lè rí sà ní àárọ̀ ìsà ni mo wá tún wò bí mo ṣe máa ń wò lórí social media, ni mo wá ń gbọ́ wípé àwọn bandits méjì kan, ìkan jẹ́ Dàda, Ìkejì ò jẹ́ Dàda. Wọ́n máa ń wọṣọ. Ó dà pé mo ní píṣọ ẹ̀mí báyìí sá. Wọ́n máa ń wọṣọ àwọn army tí máa ń pààyàn. Wọ́n nígbà tó bá gbowó tán, tó bá béèrè owó, a kò sí píṣọ ẹ̀mí báyìí, tó bá béèrè owó, nígbà tó òun ò dẹ̀ béèrè owó kékeré bíi 100,000, 100 million, 200 million, pé tó bá gba owó yẹn tán, ẹni tó gbé yà á tún pa á. Níbi táwọn méjèèjì wicked sí àwọn ará Jigawa ni àbí Taraba? Yes, Taraba. Wọ́n ní Taraba ló ń bèsì sí. Àwọn kan wá kóra wọn jọ gẹ́gẹ́ bí vigilante sà. Wọ́n kóra wọn jọ gẹ́gẹ́ bí vigilante. Wọ́n láwọn kan wá fún wọn ní information pé Dàda Àwúrú bandit àti kejì ẹ̀ wọ́n wà níbì kan. Àwọn vigilante yẹn wá lọ fìjà pẹ́ tẹ́ta fún wọn. Wọ́n mú àwọn méjèèjì. Wọ́n ní nígbà tó mú àwọn méjèèjì, kí àwọn aráàlú lè mọ̀ pé lóòótọ́ wọ́n ti pa wọ́n, kí àwọn ìjọba lè mọ̀ pé ìgbà tó bá sọ pé àwọn báyà ti pa wọ́n, kán lè ní pé lóòótọ́ àti lódodo wọ́n gé orí àwọn méjèèjì wálé sà. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n rí wọn mú. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n pa wọ́n sà. Ṣé kìí ṣe pé wọ́n ṣe òfin lọ́wọ́ ara wọn? Torí tí ọ̀pọ̀lọpọ̀ yìí sọ ní pé Sunday Ìgbòho ṣe òfin ní ọwọ́ ara ẹ̀. Ìgbòho did not kill anybody. Ìgbòho ò gé orí ẹnikẹ́ni sà. Àwọn yẹn gbé orí àwọn yẹn wálé. Nigeria security ń press wọn. Àwọn tó burú ju àwọn tó ń gé orí èèyàn, tó gé orí wọn wálé, ó bẹ ní ilẹ̀ Yorùbá, tó jẹ́ pé Nigeria government ló ká owó Sunday Ìgbòho kù tí ò jẹ́ kán rí wọn mú, tó ń pa Dr. Abọ́dọ̀ Òde, tó ń ṣa ní ìṣàkúṣà, tó tún sì sí òkú ẹ̀ tí wọ́n gbé fún ẹ lẹ̀. Bẹ́ẹ̀ ẹ̀ daddy wa Bọ́lá Ahmed Tinubu, ṣé ti gbàgbé American base Owólabí, after tí wọ́n gba 50 million, àtọmọ tó gbé 50 million dání, àtọlọ́kadà tó gbé wọn lọ, àti Dr. Owólabí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà làwọn ará bíbá yìí padà. Sunday Ìgbòho gé orí ẹnikẹ́ni. Nigeria government wọ́n declare wanted pé tó ń ṣe, ó ń ṣe òfin lọ́wọ́ ara ẹ̀. Ṣé àwọn kí ni àwa tá a kóra wa jọ wípé we will not allow Fúlàní láti pa wá run, tá à ń jáde síta pé enough is enough, kí ni ìyàtọ̀ láàrin àwa àtàwọn vigilante Taraba, àwọn tó pààyàn? Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n rí ẹ̀ pa, wọ́n rí wọn pa. Sunday Ìgbòho tí ò tí ì pa ẹnikẹ́ni, Sunday Ìgbòho ò fa ẹnikẹ́ni láṣọ. Nígbà tó lọ sọ́dọ̀ Sẹ́ríkì Gàngán, ó bá Sẹ́ríkì Gàngán sọ̀rọ̀ pẹ̀lú ìwà ọmọlúàbí. Làwọn ọmọ Sẹ́ríkì Gàngán náà yan ìbọn lù gbọ́à, AK-47 ẹ ó yan mọ́nu mi. Eléyìí tó yẹ kó ní kárí talẹ̀, ó gba ìbọn yẹn lọ́wọ́ ọmọ yẹn, ó gbé fún èèyàn kan. Eléyìí tó gbà kò tí ì gbé fún èèyàn kan, ànádà wà tuntun gbà ó lára Sunday Ìgbòho. Kò má torí ẹ̀ kò ní pé ó yá, ẹ dáná yá wọn. Ó wá ní ilẹ̀ bàbá mi rè, mo fún yín lọ́jọ́ 7, Sẹ́ríkì Gàngán, ẹ fi ilẹ̀ bàbá mi lẹ̀. Ẹ wá gbé sí ẹ̀gbẹ́ ẹni tó kó vigilante jọ, torí àwọn bandit tí ò mú wọn láàyè lọ bá government agent, tó dẹ̀ pa, tó ní òun fẹ́ kí government ó lè believe nínú wọn, kí àwọn aráàlú lè believe nínú wọn, tó gé orí wọn, tó gbórí ẹni yẹn wálé, tó sọ di nígbà tí Dáfídì gé orí Gòláyàtì tó gbé wálé wá wọn. Àwọn yẹn dẹ̀ ẹni wọ́n dẹ̀ yẹn falala. Ẹ bá wa fojú wo bí àwọn yẹn ṣe kóra wọn jọ, tẹ́ni wọ́n ń jà fún Taraba, kí wọ́n lè lé àwọn bandit tó ń yọ wọ́n lẹ́nu ní Taraba. Bẹ́ẹ̀ náà ní Sunday Ìgbòho kó àwa yìí jọ pé we must flush out the Boko Haram, Miyetti Allah tó wà nílẹ̀ Yorùbá. But Sunday Ìgbòho tí ìpa ẹnikẹ́ni sà, that Nigeria government declare Sunday Ìgbòho wanted. Bó o ní Fúlàní ṣe sórí tí Yorùbá ò ṣe sà? Bó o ní omorúkọ ẹni yẹn ni o lídà wọn ìgbà níbo lòun ṣe sórí tí Sunday Ìgbòho ṣe orí bẹ̀ sà? Nàìjíríà ṣe àwọn ikú fún ìran Yorùbá. Yorùbá ò gbọdọ̀ dìde pé láwọn fẹ́ dìbẹ́ndì ara wọn. Ẹnikẹ́ni tó bá dìde, ẹ̀ lé ikú sí. Ẹnikẹ́ni tó bá dìde, ẹ̀ wọ́ òfin rọ̀ mọ́ lẹ́sẹ̀ sa. Àwọn tó gé orí èèyàn, bí Nàìjíríà nìkan bá mú ọ̀daràn, tí ọ̀daràn yẹn bá fẹ́ sálọ, tó bá pa á, ní rò pé wọ́n lè gé orí ẹ̀. Wọ́n gé orí ẹ̀, wọ́n gbé wálé káwọn ènìyàn lè rí pé lóòótọ́ ọwọ́ wọn ti bà á. Mo ní adúpẹ́ torí pé wọ́n rí wọn pa. Ṣùgbọ́n Sunday Ìgbòho tí ì pa ẹnikẹ́ni.
Ó yìí ṣe campaign kiri nípa ọmọ Yorùbá, ẹ jí, ohun tó ń bọ̀ lọ́nà ń tọ́wọ́ wa ò ní ká ní, ẹ jí. Mo wá ní bíṣọ̀ bàbá mi kan lé ní message tó ṣe síta, bàbá wòlíì kan. Ṣé mo sọ ẹ̀ àbí mi ò sọ ẹ̀? Àti ìbá sọ ẹ̀, á dùn mí. Bàbá yẹn sọ̀rọ̀, mo wá ní ó ń rin Yorùbá bọ̀, ó ń já wa jẹ́ bọ̀. Bàbá òun rèé, bàbá wòlíì tó ní ẹ má lọ dira. Ẹ ti rí bàbá wòlíì, bàbá wòlíì tó ní ẹ má lọ gbáradì. Bàbá yẹn wá bá Aláàfin Ọ̀yọ́ sọ̀rọ̀ àti Ọọ̀ni of Ifẹ̀, àwọn bàbá méjèèjì tó ń jà sí àgbà tí Fúlàní dẹ̀ ń wọ́ ọ̀nà àti pa wá. Àwọn ọba tó yẹ kó dìde sí ọ̀rọ̀ Yorùbá, tí àwọn olóṣèlú, àwọn tá a pè lólóṣèlú tó ní ṣòwò ni wọ́n, tí wọn ò bá ní títí wa gbọ́, àwọn ọba tó yẹ kó máa kálálálálálálálá, ká máa ké kítan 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 kítan, ká máa sọ̀rọ̀, ká máa làágùn lórí mú, ká ní kí ló ṣe wọ́n nítorí ọ̀rọ̀ Yorùbá ni, àwọn náà dákẹ́. Ẹ wá gbé ọ̀rọ̀ tí bàbá yìí sọ, ọ̀pọ̀lọpọ̀ nínú wọlé ti rí. Ó ní ẹ má jẹ́ kí wọ́n fi ẹ̀sìn gba ilẹ̀ wa o. Excuse me, ẹ má jẹ́ kí wọ́n fi ẹ̀sìn gba ilẹ̀ wa. Gbogbo abúlé tí wọ́n gbà ní ìpínlẹ̀ Ondo yẹ, wọ́n pa mùsùlùmí. Ẹ má gbọ́, wọ́n pa mùsùlùmí, wọ́n pa kìrìsìtẹ́nì. Ilẹ̀ ni wọ́n fẹ́, ilẹ̀ ni wọ́n ń jà fún, kì í ṣe ẹ̀sìn. Ẹ̀sìn ni wọ́n kàn ń bá wọlé. And this one make me pity the Yorùbá Muslim. Ẹ mọ̀ pé mi ò ń jíjà ẹ̀sìn, gbogbo ẹ̀sìn lẹ̀sìn mi, but I pity you. Ẹ gbọ́ ohun tí bàbá yìí sọ. Ẹ má jẹ́ kí wọ́n fi ẹ̀sìn gba ilẹ̀ wa. Ẹ má jẹ́ kí wọ́n fi ẹ̀sìn gba ọjọ́ ọ̀la wa lọ́wọ́ wa. Ó ní ní gbogbo abúlé tí wọ́n gbà ní Ondo State yẹ o, bọ́n ṣe ń pa kìrìsìtẹ́nì náà ń pa mùsùlùmí náà ń pa oníṣẹ̀ṣe, ẹ̀sìn náà ń gbà wọlé. Ó wá ní Ọ̀ọ̀ni tí fẹ̀, kábíyèsí o, kádé ó pẹ́ lórí, ẹ dá sí ọ̀rọ̀ yìí. Ó ti yẹ kó yé yín nígbà tí ẹ kì í ṣọmọwọ́. Ó ní Aláàfin tuntun tó ṣẹ̀ṣẹ̀ jẹ́ Ọ̀wọ́ Adé, ẹ dá sí ọ̀rọ̀ yìí. Ó ti yẹ kó yé yín nígbà tí ẹ kì í ṣọmọ ọwọ́. Ọ̀pọ̀ yìí jẹ́ àwọn ẹlẹ́nu gbogbo tó sọ. Ó ní tí ogun yẹn bá wọlé tán, apá wa ò ní ká. Bàbá Bọ́lá Ahmed Tinubu, tí ogun yẹn bá wọlé tán, apá gbogbo ọmọ Yorùbá ò ní ká. The only thing, the only way, the only solution, the only method tí apá Yorùbá fi lè ká náà ní pé ká má jẹ́ wọlé. Àwọn tó dẹ̀ máa lò tí àwọn Fúlàní fẹ́ lò, wọ́n ti sọ̀rọ̀ àdì gbogbo ilẹ̀ Yorùbá. All the state in Yorùbá land náà ti wà. Àbó nǹkan ni àwọn abirùn wọn tán protest ní Èkó? Àbó nǹkan ni àwọn abirùn wọn náà protest ní Èkó? Bàbá mi Kúlẹ̀ Ṣìtù ẹ̀ ṣìtà, you're welcome. Ó ní ẹ má jẹ́ kí wọ́n fi ẹ̀sìn gbá ilẹ̀ wa. Method tó dẹ̀ ń lò nìyẹn. Àwọn saik ṣé Ìsákì Akin, orúkọ ẹ̀ ti sápá mi lórí, Dr. Isaki kìíní kankan tó ń pariwo sàríà kiri, àti Mufti Ìwó tí ń fọwọ́ sí júwèlé bàbá ẹ̀, àti Emir Ìwó that they give Sultan of Sokoto to control the Yorùbá land. Kọ́mọ́ sọ pé sàríà, sàríà, tí àwọn ọ̀jọ̀gbọ́n mùsùlùmí ilẹ̀ Yorùbá, àwọn tó ní làákàyè tí ẹ̀sìn yé wípé sàríà ò lè work ní ilẹ̀ Yorùbá. Ìdílé wo lẹ máa dé tẹ́ ẹ̀ ní bá kìrìsìtẹ́nì, tẹ́ ẹ̀ ní bá mùsùlùmí, tẹ́ ẹ̀ ní bá ìṣẹ̀ǹbáyé? Wọ́n ní rárá, kò sí ní tó jọ. Bàbá yìí, ohun tí Sunday Ìgbòho rí ń jọ̀ wọn àná, bàbá mi Yusufu Ẹ̀bùn, ohun tí Sunday Ìgbòho rí ń jọ̀ wọn àná tó ń pariwo, tó ní ká jáde, ká tètè máa sọ fún ọmọ Yorùbá, ohun tó ń bọ̀ yìí pé dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè yìí, ẹ má jẹ́ ó jálé ọmọ Yorùbá lórí. Àwọn bàbá yìí náà ti rí náà wípé ẹ má ṣe jẹ́ kí wọ́n fi ẹ̀sìn gba ilẹ̀ wa. Gbogbo abúlé, nígbà tó wọnú abúlé mẹ́rin kan lóńdó, tó pa wọ́n bí ẹni pẹ́ mọ́, 40 èèyàn náà pa mẹ́. Mo sọ fún yín, mo ní mo mọ dókítà mẹ́ta tó pa mẹ́. Kì í ṣe dókítà pé wọ́n fún yẹn o, dókítà kàwé. It is because they have passion for agriculture. Abúlé tí wọ́n ń gbà ní ìpínlẹ̀ Ondo, mo sọ̀rọ̀ ẹ̀ lánàá ní ìlú Ọ̀kà pé ibi tó kọ́lé sí mbẹ̀, nígbà tó pa ẹni tó fẹ́ pa tó bóyá wọ́n ti mọ̀ pa àwọn aráàlú, àwọn ẹlẹ́yẹ náà máa gbógun wá, wọ́n tètè lọ pé sójà. Sójà wá yí ọ̀dọ̀ wọn ká.
Bọ́n ṣe ń pa mùsùlùmí náà ń pa kìrìsìtẹ́nì. Brother wa Owólabí tó wá láti Amẹ́ríkà, kìrìsìtẹ́nì ni. Dr. Aborode, aláàjà ilé epo, ọkọ lóyún, mùsùlùmí ni. Àdèjì méje mùsùlùmí, kìrìsìtẹ́nì, oníṣẹ̀ṣe tó ti pa ní gbogbo ilẹ̀ Ìbàràpá àti Ìgàngán. Bó o lọ bọ́ ṣe soríṣà tí ìnàkí ò ṣe ní mọ̀ bọ̀. Àwa Yorùbá ní dúró, a máa débi tá a lọ. Bó o lọ bọ́ ṣe sorí tí ìnàkí ò ṣe, tí ọmọ Fúlàní bá lè wọnú igbó lọ gé orí ẹni tó ń yọ ìlú ẹ̀ lẹ́nu, kí ló dé tẹ́ ẹ mú ọwọ́ ọmọ Yorùbá dání tí ò lè lọ bá ẹni tó ń jà lógun náà jà, káwa náà gé orí wọn wálé kí ilẹ̀ Yorùbá bá lè ní ìsinmi? Kí ló fà á tí ìran Yorùbá ò lè ṣe bíi tàwọn Fúlàní tẹ́ fi mú ọwọ́ Sunday Igboho dání? Bàbá Tinubu, Bàmí Tinubu, àkókò tó kẹ tó èrò yín pàṣà, ó láìkìlẹ̀ kí padà wá. Àkókò tó sà, ọmọ Yorùbá ń pè yín pé tí Fúlàní ní Taraba tí wọ́n bá lè wọnú gbótọ́ àwọn tó ń jà wọ́n, tó fogun ja ìlú wọn, tó ń pa wọ́n bí ẹni pẹran, àwọn tó fẹ́ wọ́n ti gba agbára. Mo ní agbára mẹ́ta ní Yorùbá ni wọ́n ti gba méjì, ẹyọ kan tó kù ní agriculture tó fẹ́ gbà pé ẹni bá fúnni lóúnjẹ lọ̀gá, pé nígbà tá a bá jẹ́ ká lọ sóko mọ́. Mò ń padà bọ̀ lè jọ́la o ní assignment lórí ọ̀rọ̀ Yorùbá. Àwọn tá a jọ fẹ́ ṣe ti wà pẹ̀lú mi, wọ́n dúró dè mí, wọ́n dúró dè mí. Ohunkóhun tó ní kálukú wa bá ní ipá láti ṣe kí ìran Yorùbá má bàa di ìtàn, ká má bàa wipe wa away ní ilẹ̀ bàbá wa, it is better we do it in a time that will be useful for the Yorùbás. Ká ṣe ohun tó tọ́ ní àsìkò tó tọ́, do a right thing in.
Ní 2 minute drive sí International Mohammed Airport, 2 minute drive, 24 hours light, 24 hours internet, security, enough workers, kitchen wà, everything wà. Each apartment ló ní kitchen títí ẹ̀, each apartment ní kitchen wà. So fáfàní ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ pè mí kí n fún yín phone number wọn. Fáfàní ẹ̀yin tẹ́ bá fẹ́ reach out sí mi, phone number tí mò ń lò sí òun ló wà lójú screen yìí tẹ́ lè fi reach out sí mi. Fáfàní ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, ẹni ìdàgbò jẹ̀dí àti pákúrúmọ́kódó dáadáa. Mi ò fẹ́ kí program yìí gùn sómi ní polówó lọ títí. Òun ni gbogbo ẹ̀yin daddy tẹ̀wọ̀ pé ti 70, ti 80, òun lè ṣe lè gbé body mọ́ ohun tẹ́ nílò ní. Ẹ̀yin màámi, mo dàgbà mọ́, mi ò ṣoge mọ́, ẹ̀ tọ́jú ara yín ni o. Orí tẹ́ fi ṣèwé wà ń bẹ̀ o, abẹ́ tẹ́ fi ṣe sisi, abẹ́ yẹn náà ló ṣì wà ń bẹ̀ o. Wàláì, abẹ́ àgbàlagbà míì gan sàn ju abẹ́ ọ̀dọ́ lọ. Kí wá ló dé tábẹ́ tó sàn yẹn tí ò sì ní lè jẹ cucumber? Ó yẹ kó lè jẹ cucumber. Ohun tẹ́ nílò lélẹ̀, ẹ gbé fún daddy, ẹ jẹ́ kí wọ́n gbé lura, kí wọ́n bá yín togi sáàrò yín, kí iná yín lè ṣe kí ni kó lè kù. Ṣẹ́rí títogi sáàrò gan, oògùn ní lágọ̀ọ́ ara lọ́tọ̀. Ẹ iṣẹ́ gidi ló ń ṣe. Ẹ rí i pé mo lo kinní lẹ́ni, mi ò lo tibítibí lẹ́ni. So òun lélẹ̀, ẹ ṣe kí ni, ẹ gbé lura, gbogbo ẹ̀yin daddy, kẹ́ wá wo iṣẹ́ tó máa ṣe. Bákan náà ti gẹ̀dígẹ̀dì, òun lélẹ̀. Gbogbo ẹ̀yin tí gẹ̀dígẹ̀dì tó ti jẹ́ yín lé ògógó ẹ̀yìn, Tọ́pẹ́ ẹ̀yìn yín ò dá mọ́, tẹ́yìn ríro jẹ́ kẹ́ gbádùn, tẹ́ lè jókòó. Gbogbo ẹ̀yin daddy tó yẹ pé iṣẹ́ driving lẹ́ ń ṣe, ó wá tí affect ẹ̀yìn yín torí truck tẹ́ ń wá, ẹ wá làgbo jẹ̀díjẹ̀dí, kẹ́ fi ṣe kíni, kẹ́ fi treat ara yín. Àlàáfíà bá dé yín bá yín. Mo ní sọ jù bẹ́ẹ̀ lọ lórí yẹn náà. Fáfàní ẹ̀yin tẹ́ bá fẹ́ ra wig, ẹ má rò pé tó ra wig tó já scarf mórí o. Ẹ má like àti wé scarf lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ̀yin náà ti mọ̀ mí, kí n wé kó rí bàm̀bàm lórí, mo like ẹ̀ gan. So ẹ wá ra wig. Àwọn wig wà lóríṣiríṣi. Mo láwọn fine fine wig, àwọn nínú wọn tó ẹ̀ṣẹ̀ dé, gbogbo ẹ̀ ló wà available. Ẹ pè mí kẹ́ bá mi rajà, ojú òní tì yín. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra aṣọ, summer ti dé, ó yẹ kí n ti máa gbọ́ Lady K fún mi láṣọ tí máa fi rock summer mẹ́ta, mẹ́rin, márùn-ún. Ẹ ń kó nígbà tí ò sí summer. Summer wá dé sí gan ló yẹ kẹ́ bá mi rajà jù. Gbogbo ẹ̀yin mummy mi, mo dẹ̀ mọ̀ pé SIM mi yìí ló kọ̀ sí ẹ̀. SIM mi tó gbẹ́gi sẹ́lẹ̀, òun ló dá gbogbo họ́wọ́wé sílẹ̀ bọ̀ tó bá náà ni kò bàjẹ́. Ilé ọba tó ju ẹwà ló bù sí. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ wá ra aṣọ summer. Tó bá jẹ́ three quarter tí mo wọ̀ yìí ni, ẹ lè fi rock summer, ẹ lè fi rock three quarter ni. Èyí tí òde orúnkún wà, èyí tó kọjá orúnkún wà, tátẹ́gùn adé máa fẹ́ sí yín dáadáa. Wọ́n là á níwájú, so atẹ́gùn á máa blow gbogbo ẹ̀, á máa wọlé sí yín lágọ̀ọ́ ara, so ẹ̀ ní feel heat. Ó lọ party bó ṣe wà ń sìn yìí, kí wọ́n ní wọ́n mú gèlè kan ní party kan, tí n bá yá sí, tí mo wá colour bàtà àti bag tó match gèlè yẹn, tí mo lo jewelries tó dáa, wọn ò ní lé mi pẹ̀lú aṣọ tí mo wọ̀ pé kí n má wọ party. Má wọlé, má wọlé. So kò sáṣọ tẹ́ra lọ́dọ̀ Lady K tẹ́lẹ̀ ló lọ sí party. Tẹ́ bá tó wá fẹ́ lo àwọn tó tún wá grade dáadáa ju eléyìí lọ, ó tún wà available mi. Mo ní wọn ní size by size, grade by grade ló wà níbí báyìí. Bó ṣe jẹ́ nìyẹn. Ìyẹn tún dúró bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra purse, fine fine purse, ó wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn spiritual items, ó wà available. Àwọn spiritual items wíbẹ̀ jẹ́bẹ̀ tọ́lọ́run Olódùmarè ni. Òun ló fi jẹ́ pé gbogbo spiritual work mi tó wà níbí báyìí, orúkọ Ọlọ́run, orúkọ Jésù la fi ṣe é, tó dẹ̀ ń jẹ́ bí idán. Ṣé gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ṣùgbọ́n tàbí tẹ́ ń fèsì yẹn, ẹ fọkàn balẹ̀, kò sóhun tàdúrà ṣe tì. Tẹ́ bá ti tọ ọ̀nà tó tọ́ tó yẹ, àdúrà máa gbà, ogun yẹn á ṣẹ́. Ẹ bójú wẹ̀yìn báyẹn ní rí, ẹ sùn, ọkàn yẹn á balẹ̀, ẹ rí iṣẹ́ ṣe, inú yẹn á dùn, ayọ̀ yẹn á kún, owó á wà, ìfọ̀kànbalẹ̀ á wà, ọkọ gidi, ìyàwó alálùbáríkà, òun lẹ máa fẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan tẹ́ lè lò tó jẹ́ fún spiritual, mi ò ń like àti rojọ́ lọ títí pẹ̀lú àwọn spiritual items lórí social media, but anything tẹ́ bá fẹ́ fún spiritual items, ìbá jẹ́ fún ọfà, ìbá jẹ́ àgbélépọ̀tà, ìbá jẹ́ back to sender, ìbá jẹ́ arọ́bì, ìbá jẹ́ wẹ ìgúnwẹ̀ ìpè, ìbá jẹ́ nǹkan tẹ́ lè lò fún ẹ̀bẹ̀ àwọn àgbà, ìbá jẹ́ nǹkan tẹ́ lè lò fún àmúbọ́, gbogbo ẹni tẹ́ bá ń target kan báyìí, á kù díẹ̀ báyìí, á tún bọ́ ọmọ yín lọ́wọ́. Kì í ṣe lásán, kò dẹ̀ sóhun tẹ́ nílò bí kò ṣe àwọn ohun èlò àdúrà tẹ́ dẹ̀ máa ní testimony ayọ̀, tẹ́ máa jíjó ọpẹ́ ẹ́, tẹ́ máa mọ̀ wípé yes, tó tọ́ ni Lady K sìn Jésù. Jésù ló ń sìn, alágbára tó ń gbé alágbára mì, alágbára tó ń rán alágbára níṣẹ́, ó wà síbẹ̀, ó ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn nǹkan spiritual items fún anything, ìbájẹ́ fún ìfẹ́, ìbájẹ́ fún ìgbéyàwó, ìbájẹ́ fún iṣẹ́, ìbájẹ́ fún ìṣẹ́gun, ìbájẹ́ fún owó, ìbájẹ́ fún business, ìbájẹ́ fún contract, anything tẹ́ bá need the spiritual items fún, ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣọ. Àdúrà gbogbo wa gbà lórúkọ Jésù. Tó bá dẹ̀ jẹ́ àwọn nǹkan fà náà ni, ṣó ní wíwẹ̀ ni, ṣó ní mímu ni, ṣó ní fífi para ni, gbogbo ẹ̀ ló wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. Àwọn oògùn ọ̀fà lóríṣiríṣi, because n tó máa sábà ránṣẹ́ jù nìyẹn. Kọ́ lọ kó ṣàánú wa nu ayé ni. Ẹlòmíì gàntọ̀ lẹ́ni tó máa rán sí gbanú afẹ́fẹ́ nígbà tí yẹn bá ti ní má darí kan iṣẹ́ tó sì rán gbọ́dọ̀ jíṣẹ́ abẹ́yàrá wẹ́ni tó ti rẹpẹtẹ, tó ti fira ẹ̀ sílẹ̀, tí ó mọ̀ pé àràgbé láyé, èèyàn máa ń fojoojúmọ́ dira ni abáyà kó sóhun lára gbọ́ ọ̀tọ̀ lẹ́yìn tó dẹ̀ rán kínní ìṣe oṣù wa lọ forí kógun ológun báyìí, kọ́ lọ má jà bá wọn forí kógun ológun. So gba anything tẹ́ bá fẹ́ lò, ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣọ. Kristi àgbàdúrà gbogbo wa, àdúrà oníṣe tí wàá ti. Tó bá tó wá jẹ́ pé àwọn lọ́fíńdà náà ni lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan, àwọn lọ́fíńdà tó ní iṣẹ́ nínú, iṣẹ́ aṣínà, iṣẹ́ ìṣẹ́gun, iṣẹ́ back to sender lóríṣiríṣi, ó wà níbí. Owó ilé báyìí sí, iṣẹ́ back to sender ni. Ẹ kọ́ ra spray ẹ̀ sára. Tó bá dẹ̀ jẹ́ pé títa àwọn ọ̀nà back to sender ńláńlá báyìí, Irú àwọn eléyìí lẹ bá fẹ́, èyí tó ní iṣẹ́ nínú, ó wà. Ẹ lè máa fi sínú omi ìwẹ̀ yín. Èyí tó ní iṣẹ́ nú wà, èyí tí ò ní iṣẹ́ nú wà. Ẹ máa fi sómi ìwẹ̀ yín. Ẹ lè rọra fi sínú omi, kẹ wọ́n sínú yàrá yín. Àdúrà ti gbà, gbogbo bí máa padà síbi tó ti ń bọ̀. Tó bá dẹ̀ jẹ́ pé ìtẹ́ máa spray sí body ni, very fine scent, back to sender. Iṣẹ́ lẹ̀wọ̀, kì í ṣe lọ́fíńdà lásán. So gbogbo ẹ̀ ló ṣe kí ni ló wà available for anything, any spiritual things tẹ́ bá ti fẹ́, gbogbo ẹ̀ ló wà available. Kò dẹ̀ sí country tí mi ò lè bá yín send ọjà yín sí. Àdúrà gbogbo wa gbà lórúkọ Jésù. Ipa ayé ò ní ká wa, fa òkùnkùn ní wọ́n wá. Gbogbo májẹ̀mú ibi lórí ayé wa, ọ̀run á bá wa sọ di asán. Gbogbo agbára tó ń yọ wá lẹ́nu, tó ń mú ìfàsẹ́yìn bá ìrìn àjò ògo ayé wa, ilẹ̀ á lanu, á gbé ogun náà mì, á gbé agbára náà mì. Ojú àti Sátánì àtàwọn ọmọ ogun ẹ̀, á ní testimony ayọ̀, á gbégbá ọpẹ́. Bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program mi. Mo fẹ́ Lédùmarè bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ojú òní tí yín, ẹ bá mi share. Mi ì fi bẹ́ẹ̀ sí nínú àwọn group mi mọ̀ yín. Tí ẹ bá dẹ̀ ní group Yorùbá Nation, ẹ add mi padà sínú àwọn group, because mo ti lose contact a lot of people. WhatsApp mi tó gbé lọ yẹn, ó ti jẹ́ kí n lose so many contacts. So àfàwọn tó ẹ̀ṣẹ̀ ń pè mí ni mo ẹ̀ṣẹ̀ ń rí bá sọ̀rọ̀ nísìn. So bó ṣe jẹ́ nìyẹn, ojú òní tiwa o. Ẹ ṣé gan ni, ire o.